Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The survivor to Ondo State government.
It wasn't everybody that was. Bá mi ṣe, mo fẹ́ lo kámẹ́rà, bá mi ṣe, mo fẹ́ lo kámẹ́rà. Bá mi ṣe.
Ẹ jọ̀ọ́, fún àwọn kan náà ò lè dúró pẹ́. Dala rufa ku aka ta wasu cikin su ba su da jimirin tsayuwa. Àwọn kan náà ò lè jókòó pẹ́. Wọ́n lè dúró pẹ́. Ni ban san addu'o'in da ake ta yi kuma na Ẹ jẹ́ kí ẹni náà kọ́ jókòó náà.
Ní ibi báyìí, òun ni a wá ṣe àti gbà wọ́n láti jẹ́ kí wọ́n lè padà sí ilé wọn níkọ̀ọ̀kan níbi tí wọ́n gbé ní Ondo State.
Kí lẹ wá rí sí ipa tí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìpínlẹ̀ pàtó kó nípa tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ìdúpẹ́ ìfinú dídùn hàn náà ni ó jẹ́ kí a wá sí ìgbà láti wá kẹ́dùn, láti wá tún dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ àti ìjọba Plateau àti ìjọba ìpínlẹ̀ Ondo, ìyẹn arákùnrin ẹlẹ́sìn ìmọ̀le àti ẹlẹ́sìn Kristẹni. Gbogbo wa ló dẹ̀ ní àsìkò tí à ń lọ láti lọ ṣe àjọ̀dún níbi tí a máa lọ sí Ọlọ́run Ọba wa káàkiri ní ilẹ̀ Nàìjíríà. Ní ilẹ̀ Yorùbá káàárọ̀ jíire, oríṣiríṣi àyè la wà tí àwọn èèyàn wa wá tí wọ́n fi ń lọ bá láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn, irú àwọn èèyàn yìí, àwọn náà ń lọ láti fi ìkẹ́dùn wọn hàn àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ní ilẹ̀ Bauchi, ní ọ̀dọ̀ Sheikh Dahiru Bauchi. So irú àwọn ọ̀pá yìí, ìjọ ó á da lọ́pọ̀lọpọ̀ ní ìgbà tó bá fẹ́ lọ kí wọ́n kóra wọn jọ láti bá ìjọba sọ̀rọ̀, kí wọ́n lè fi fún wọn ní àwọn agbófinró láti lè sìn wọ́n débi tí wọ́n bá fẹ́ lọ káàkiri ibi ẹ̀sìn wọn. Kí Ọlọ́run Ọba kó máa dáàbò bò wá, kí ó wà pẹ̀lú wa. Kì í ṣe ti ẹlẹ́sìn Mùsùlùmí nìkan àti ẹlẹ́sìn Kírísítẹ́nì náà, because gbogbo wa la mọ̀ wípé káàkiri àgbáyé ni àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń wáyé. So á dáa kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ àti àwọn ìjọba àtàwọn agbófinró tó kù wọ́n gbé ìgbésẹ̀ láti rí pé kí wọ́n máa mójútó ààbò àwọn èèyàn wa ní Nàìjíríà lápapọ̀.
Kí wá ní àmọ̀ràn yín fún àwọn Fúlàní ẹgbẹ́ yín ní ìgbà ìṣẹ̀lẹ̀ yìí?
Irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ rí, àrírú ẹ̀ kò ṣẹlẹ̀ rí. Èyí tó dẹ̀ ti ṣẹlẹ̀ yìí, ó dẹ̀ ti fi hàn wípé àfi kí àwọn èèyàn wa náà kàn ṣe kí ni, kán ṣọ́ra wọn, kán kóra wọn jọ. Gbogbo ìgbà tí ó bá ti dé pé àsìkò ẹ̀sìn ni, kò sí bí a ṣe ṣe. Ohun méjì tá a wá ṣe láyé náà nìyẹn, ká ṣẹ̀sìn, ká dẹ̀ jẹun, ká sin Ọlọ́run Ọba wa. So ààbò tó péye òun ni a máa rọ àwọn èèyàn wa lọ́wọ́ pé kí wọ́n kóra wọn jọ láti lè wá ààbò tó péye fún wọn ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ lọ síbi tí wọ́n bá fẹ́ lọ. Either láti lọ sí ibi ọrọ̀ ajé wọn gan, ó ṣe kókó kí wọ́n kóra wọn jọ láti rí ààbò tó péye fún wọn ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ pé wọ́n lè fẹ́ gbẹ̀san àwọn kan bẹ́ẹ̀ yẹn, kí ni àmọ̀ràn yín fún wọn?
Ọlọ́run má jẹ́ ká rí nǹkan burúkú. Gbogbo wa bá ṣe mọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn leléyìí.
Ẹni gbogbo aládẹ mọ̀ wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn ìdáríjì ni. Ọ̀rọ̀ gbẹ̀san, ọ̀rọ̀ gbá, ìyẹn ò sínú nǹkan tí ó kó wa wá sí ìbàlẹ̀ ní láti wá bára wa sọ. Sheikh àgbà ti bá wa sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ lórí mídíà, ó ti ní ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbéra dìde láti sọ pé kóun fẹ́ gbẹ̀san lórí nǹkan kan. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí àṣetánì tún bọ̀ wáyé tó jẹ́rú ẹ̀. Ìlú wa, ìlú Nàìjíríà, ìlú ẹlẹ́sìn ni. Gbogbo alábọ̀ ọ̀fẹ́ sìn. Ẹ̀sìn tó dáa la dẹ̀ ń ṣe, ẹ̀sìn méjì tó wà tó lágbára jù lágbàáyé òun ni Nàìjíríà ń ṣe. Kò dẹ̀ ní sí nǹkan tó máa jẹ́ kí rúkèrúdò wá láyé láàrin ẹ̀sìn méjèèjì lágbára Ọlọ́run Ọba. Àjọ fọwọ́sowọ́pọ̀ láàrin ara wa yóò máa wáyé ní gbogbo ìgbà lórí ẹ̀sìn méjèèjì àti lórí èdè àìyedè náà. Gbogbo ẹ̀ náà la ti ń ṣètò wípé a máa bá àwọn èèyàn wa sọ̀rọ̀, a máa là wọ́n lọ́yẹ̀, a máa là wọ́n ní àkáyè láti máa bá wọn, láti máa ṣí wọn létí ní gbogbo ìgbà wípé ká máa ní ìdáríjì fún ọmọlàkejì wa, ká dẹ̀ máa ní ìfẹ́ láàrin àwa méjèèjì àti gbogbo ẹ̀yà míì tó bá wà. Tá a bá nífẹ̀ẹ́, gbogbo ètò ń gbéra dìde yóò kúrò lágbára Ọlọ́run. Iṣẹ́ èṣù ni. Ọlọ́run á bá wa jẹ́ kí èṣù jìnnà sí wa.
Ẹ ṣé gan, orúkọ yín lẹ́ẹ̀kan sí, sir.
Orúkọ tèmi ni Alhaji Muhammed Kabir, Serikin Fulani ní Abẹ́òkúta. Èmi ni chairman MACBAN ní South West.
Alright, sir. Ẹ ṣé gan, sir. Tọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.